Àtìkù ti sọ̀rẹ́ńdà, ó ní níhìn-ín ni Olúwa ràn mí lọ́wọ́ dé. Bí ilé-ẹjọ́ tó ga jù lọ nílé wa, Supreme Court, bá fi han gbogbo ayé pé ìwà ọ̀daràn dáa àti pé níṣe ló tún yẹ ká san ọ̀daràn lẹ́san ẹni tó hùwà rere, àṣé pé orílẹ̀-èdè yìí ti ṣègbè láì fi ti ẹni yòówù tó bá wà nípò olórí ṣe. Bó bá ṣe pé bí ìrònú àwọn adájọ́ Supreme Court yìí ti rí rèé, èmi kò ní kinní kan tí mo tún fẹ́ẹ́ ṣe mọ́ o, nítorí kì í ṣe èmi ni mo pàdánù, kódà n kò pàdánù ohun kan báyìí, Nàìjíríà fúnra ẹ̀ ló pàdánù. Bẹ́ẹ̀ lẹni tó du ipò ààrẹ lórúkọ ẹgbẹ́ òṣèlú PDP, Alhaji Atiku Abubakar, ṣe wí nígbà tó ń sọ̀rọ̀ lórí ìdájọ́ ilé-ẹjọ́ tó ga jùlọ lọ́sẹ̀ tó kọjá, níbi tí àwọn adájọ́ Supreme Court yìí ti da gbogbo ẹjọ́ tó pè nù. Èyí tó sì ka ọkùnrin náà lára jù ní ti àwọn ìwé ẹ̀rí tó lọ kó wá láti Amẹ́ríkà, ṣùgbọ́n tí ilé-ẹjọ́ náà ní àwọn kò ní kinní kan láti fi wọ́n ṣe. Àtìkù nígbàgbọ́ pé tó bá ṣe pé àwọn adájọ́ wọ̀nyí yẹ àwọn ìwé ẹ̀rí alátakò òun Ààrẹ Bọ́lá Tinubu tí òun kó wá láti Amẹ́ríkà wò ni, tàbí ṣùgbọ́n kò sí níbẹ̀, wọn ìbá dá òun láre. Ṣùgbọ́n ní Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́, ọjọ́ 26 oṣù kẹwàá ọdún 2023 yìí, nígbà tí àwọn adájọ́ àgbà méje tí onídàájọ́ Inyang Okoro ṣe olórí wọn, gbogbo wọn pahùn-pọ̀, wọ́n ní ààyè ẹ̀rí tuntun láti gbà wọlé ti kọjá. Torí bẹ́ẹ̀, ìwé ẹ̀rí àti àwọn ohun míì tí Àtìkù kó wá láti Chicago State University lamẹ́ríkà kì í ṣe ẹ̀rí tí àwọn tún lè gbà yẹ̀wò mọ́, kó máa kó nǹkan ẹ̀ lọ. Àwọn adájọ́ tó kù tí wọ́n jọ fohùn ṣọ̀kan ní Supreme Court ní adájọ́ Tìjání Adamu Jauro, Emmanuel Agim, Ibrahim Saulawa, Mohammed Garba àti Uwani Aji. Ọ̀rọ̀ náà jó Àtìkù lára, ó ní a lọ sí Amẹ́ríkà lọ kó ẹ̀rí wá láti fi hàn pé ẹni tẹ́ ẹ gbé sípò yìí, Tinubu, kò yẹ láti du ipò náà rárá nítorí ayédèrú ìwé ẹ̀rí ló ní. Ṣùgbọ́n àwọn adájọ́ wa gbójú sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n ní kò sóhun tó lòdì sófin nínú ẹ̀. Kí la wáá fẹ́ ṣe ju ká jókòó ká máa wò wọ́n lọ? Ọ̀rọ̀ náà kì í kúkú ṣe nípa tèmi tàbí nítorí tèmi, nítorí Nàìjíríà àti nítorí ọjọ́ iwájú àwọn ọmọ wa ni. Gbogbo èèyàn ló ń retí ohun tí Àtìkù yóò sọ lẹ́yìn ẹjọ́ tí ilé-ẹjọ́ tó ga jùlọ dá, nítorí àwọn fẹ́ mọ ohun tí yóò ṣe gan-an. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ti sọ tẹ́lẹ̀ pé tó bá jẹ́ ilé-ẹjọ́ Nàìjíríà tí àwọn mọ̀ ní o, gbogbo ìlàkàkà Àtìkù lórí ẹ̀rí tó ní òun lọ kó wá láti Amẹ́ríkà yìí, irọ́ ló máa já sí o. Ṣùgbọ́n ohun tí àwọn kan ń sọ ni pé báwo ni ọ̀rọ̀ yóò ṣe fojú hàn tó báyìí tí ilé-ẹjọ́ kò tilẹ̀ ní ìyẹ̀wò rárá, bó ti wù kí ẹ̀rí náà kéré tó tàbí kí àkókò ti lọ lórí ẹ̀ tó, nígbà tó jẹ́ ohun tí òfin wí ni pé ẹnikẹ́ni tó bá fi ayédèrú ìwé ẹ̀rí sílẹ̀ fún àjọ INEC tó ń ṣètò ìbò, yíyọ ni wọn yóò yọ tọ̀hún dànù tó bá wọlé. Ṣùgbọ́n àwọn èèyàn kan ní àwọn adájọ́ tó wà níbẹ̀ kò lè dá irú ẹjọ́ bẹ́ẹ̀, wọn yóò kàn wá ibì kan sápamọ́ lábẹ́ òfin yìí kan náà ni, tí wọn yóò sì ní kinní tí wọ́n ń wí yìí kò ṣeé ṣe. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ náà sì rí nígbà táwọn adájọ́ yìí bu ìdájọ́ wọn lulẹ̀. Wọ́n ní ọ̀rọ̀ ti kọjá ibi tÁtìkù tún bá yọ yẹn. Wọ́n ní bó bá ṣe pé ó ní irú ẹ̀rí bẹ́ẹ̀ lọ́wọ́, ìbá fi í sílẹ̀ tipẹ́. Ọ̀rọ̀ náà sì gbé jẹbẹtẹ lé àwọn èèyàn lọ́wọ́, nítorí àwọn adájọ́ méje ni wọ́n gbọ́ ẹjọ́ náà, kò sì sẹ́nìkan tó tako ìdájọ́ náà nínú wọn. Wọ́n ní ibi tádájọ́ Òkòrò dájọ́ náà sí làwọn náà fara mọ́ pé Àtìkù kò lẹ́tọ̀ọ́ láti lọ́ọ́ máa wá ìwé ẹ̀rí kiri lẹ́yìn tí ẹjọ́ rẹ̀ ti kúrò nílé ẹjọ́ gíga àti níwájú àwọn ìgbìmọ̀ tí wọ́n ń gbọ́ màgòmágó ètò ìdìbò. Wọ́n ní ọ̀dọ̀ tàwọn kì í ṣe ilé ẹjọ́ tí ìgbẹ́jọ́ ti máa ń bẹ̀rẹ̀. Wọ́n ní ẹjọ́ tí wọ́n bá ti dá tí kò tẹ́ àwọn ẹlẹ́jọ́ lọ́rùn làwọn máa ń dá sí ní tàwọn. Wọ́n ní bí Àtìkù bá ní ẹ̀rí gidi lóòótọ́, ọ̀dọ̀ àwọn tí wọ́n gbọ́ ẹjọ́ ẹ̀ níbẹ̀rẹ̀ ni yóò lọ, kì í ṣe lọ́dọ̀ tàwọn. Nídìí èyí ni wọ́n bá da gbogbo ẹjọ́ Àtìkù nù àti ti ìwé ẹ̀rí tuntun tó kó wá, àti pé ìbò náà kò lọ déédéé. Gbogbo ẹ̀ ni wọ́n rọ́dà sí kànga ni ọ̀rọ̀ náà bá dojú dé pátá. Ohun tí Àtìkù wá fẹ́ wí làwọn èèyàn ń retí, nítorí gbogbo wọn ni wọ́n mọ wàhálà tó ṣe l'Amẹ́ríkà kó tó rí sàbúkẹ́ẹ̀tì ọ̀ríjínà kó wálé, níbi tó ti hàn pé ayédèrú làwọn sàbúkẹ́ẹ̀tì ọwọ́ Tinubu. Nítòdodo, ọ̀rọ̀ náà dùn Àtìkù wọnú eegun, bó sì tilẹ̀ jẹ́ pé ó ní nítorí Nàìjíríà ni ọ̀rọ̀ náà ṣe dùn òun tó bẹ́ẹ̀.
Àwọn tó súnmọ́ fi gbogbo ẹnu ṣàlàyé pé kì í ṣèyí nìkan. Wọ́n ní ọ̀rọ̀ náà le jù bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ náà yóò sì le jù bẹ́ẹ̀ lọ lóòótọ́, nítorí ẹlẹ́ẹ̀kẹfà rèé tí Àtíkù du ipò ààrẹ Nàìjíríà tí kò wọlé. Ní 1993 ló kọ́kọ́ gbìyànjú ẹ̀ nínú ẹgbẹ́ SDP láàrin òun, Abiola àti Kìngíbè, tí Abiola sì gbẹyẹ mọ́ ọ lọ́wọ́. Lẹ́yìn náà ló dán an wò lọ́dún 2007 tó ré ṣubú. Ó tún múra sí i ní 2011, bẹ́ẹ̀ ló dìgbò lulẹ̀. Ó jà fitafita ní 2015, kò bọ́ sí i. Ó jà rẹpẹtẹ ní 2019, ó kùnà, kó tó tún wá jà gidigidi ní 2023 yìí tó sì padà lulẹ̀ nílé ẹjọ́. Kò sí bí èèyàn yóò ti ṣe fi gbogbo ọjọ́ ayé rẹ̀ lé nǹkan bẹ́ẹ̀ tí kinní náà kò sì bọ́ sí i lọ́wọ́, tí ọ̀rọ̀ náà kò sì ní ká a lára. Nítorí ẹ̀ ló ṣe jẹ́ nígbà tó ń sọ̀rọ̀, bó tilẹ̀ jẹ́ pé ó ní kì í ṣe òun lòun pàdánù, pé Nàìjíríà ni. Ìkanra tó fi sọ̀rọ̀ náà hàn nínú gbogbo ohun tó sọ. Bó sì tilẹ̀ jẹ́ pé ó ní òun sọ̀rẹ́ńdà, kò fi bẹ́ẹ̀ gbà fún Ọlọ́run. Ó bu ẹnu àtẹ́ lu àwọn adájọ́ tó jókòó dájọ́ náà. Ó ní ohun tí wọ́n ṣe yóò wà nínú ìwé ìtàn ayérayé. Ó ní láti kékeré ayé òun, ìdí òdodo lòun máa ń dúró sí. Bẹ́ẹ̀ ni òun kì í ṣe ohun tí kò bá bá ìwà ọmọlúàbí mu. Ó ní ìtàn yóò sọ lọ́jọ́ iwájú pé òun ṣe gbogbo èyí tí òun lè ṣe. Bẹ́ẹ̀ náà ni ìtàn yóò sọ nípa àwọn tó ń gbégi dínà fódòdó. Àtíkù ní nígbà tí òun bẹ̀rẹ̀ òṣèlú, ohun tí òun torí ẹ̀ wá ni láti lé àwọn sọ́jà dànù nídìí àkóso orílẹ̀-èdè wa. Ó ní ọ̀rọ̀ náà le tó jẹ́ láyé àwọn Àbáṣà, níṣe ni wọ́n fẹ́ pa òun pátápátá, tí wọ́n lé òun délé tí wọn kò bá òun, tí wọ́n sì pa àwọn ọlọ́pàá mẹ́fà tí wọ́n ń ṣọ́ ilé òun. Ó ní òun kò torí ẹ̀ dẹ̀yìn, bẹ́ẹ̀ ni àyà òun kò já nígbà tó jẹ́ lórí òdodo lòun dúró sí. Ó ní bó ṣe rí fóun lásìkò yìí náà nìyí o, pé àwọn tí wọ́n fọ̀rọ̀ ṣègbè, àwọn tí wọ́n fi rọ́bù òótọ́ mọ́lẹ̀, àwọn ni kí wọ́n má sùn àsùnpara, nítorí ìgbà kan ń bọ̀ tí gbogbo ohun tí wọ́n ń ṣe yìí yóò bọ́ sí gbangba, tí àwọn tí wọ́n sì wà nídìí gbogbo màdàrú yìí yóò jìyà ẹ̀ṣẹ̀ wọn. Bẹ́ẹ̀ ni Àtíkù ń tu bí ejò, bó tilẹ̀ jẹ́ pé ó sọ ọ́ ní pàtó pé ọ̀rọ̀ náà kò dùn òun. Gbogbo ọ̀rọ̀ tí Àtíkù ń sọ yìí ṣá o, àwọn ọmọlẹ́yìn Tinubu ní kinní náà dùn mọ́ jùlọ. Bí Àtíkù ti ń sọ̀rọ̀ tó ń làágùn yìí, àwọn èèyàn náà ní ẹkún ló ń sun, ṣùgbọ́n kì í ṣe pé wọ́n ń káàánú ẹ̀ pé ń sunkún. Wọ́n ní ẹni àná lára ń ta ni. Àwọn yìí ní nígbà tí ọ̀nà kò gba ibi tó fojú sí lọ, ìgbà náà ló bẹ̀rẹ̀ ẹkún èké, ibi tó bá sì lè sun ẹkún ẹ̀dẹ́ ni. Ohun tí àwọn yìí ṣe ń sọ gbogbo ohun tí wọ́n wí yìí yé àwọn ọlọ́gbọ́n dáadáa. Ìdí ni pé àwọn pàápàá kò mọ̀ pé ibi tí ọ̀rọ̀ náà yóò já sí rèé. Tó bá ṣe pé wọ́n mọ̀ pé ibi tí ọ̀rọ̀ yóò forí sọ rèé, wọn kò bá ti dààmú ara wọn. Títí di àsìkò yìí ni inú sì ń bí àwọn ọmọlẹ́yìn Tinubu kan pé wọ́n dá yẹ̀yẹ́ ọ̀gá àwọn sílẹ̀ fàyè ṣe. Wọ́n ní bí àwọn bá mọ̀ pé ìwé ẹ̀rí tí Àtíkù ń lọ gbà kò ní wúlò kankan fún un, àwọn kì bá ti jẹ́ kí Tinubu kọ́kọ́ máa pe ẹjọ́ tó pè wọ́n yẹn, nítorí gbogbo ẹjọ́ tó pè náà kò mú àpọ́nlé kankan wá. Níṣe ló tú àwọn àṣírí kan tí wọ́n ti bò síta, ọ̀rọ̀ náà sì bà nǹkan jẹ́ fún wọn. Wọ́n ní bí wọ́n bá ti mọ̀ ni, wọn kò ní jẹ́ kí Tinubu pẹjọ́ pé kí wọ́n má fún Àtíkù ní sàbúkẹ́ẹ̀tì, torí ìyẹn fi hàn pé àwọn ní kinní kan tí àwọn ń bò, àti pé tí wọ́n bá sì mọ̀ ni, àwọn kò ní ní kí wọ́n pẹjọ́ pé àwọn àṣírí kan wà níbì kan kí wọ́n má jẹ́ k'Àtíkù rí i. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, àwọn èèyàn Tinubu ní inú àwọn padà dùn níbi tí ọ̀rọ̀ yìí já sí, pé gbogbo ìrìn tí Àtíkù rìn lọ sí Amẹ́ríkà ti padà já sí ìrìn àrè, torí ohun tó mú tọ̀hún dé kò wúlò fẹ́nìkan. Wọ́n ní kò sóhun tó kù fún Àtíkù ju kó lọ jókòó ara ẹ̀ jẹ́, pàápàá jùlọ nígbà tí gbogbo ohun tó ń lé láti àárọ̀ ọjọ́ títí di ìrọ̀lẹ́ àti títí di alẹ́ báyìí ti kú pátápátá, tóun náà kò sì ní kinní kan tí yóò tún lè ṣe mọ́. Ní ọdún 2027 tí wọn yóò tún dìbò ààrẹ míì ní Nàìjíríà, Àtíkù yóò ti di ọmọ ọdún 81, 81. Ẹnìkan kò sì lè sọ bí yóò tún dupò ààrẹ lẹ́ẹ̀kan sí i. Ṣùgbọ́n Àtíkù fúnra ẹ̀ lérí nínú ọ̀rọ̀ tó sọ yìí o. Ó ní bí ẹnìkan bá rò pé òun ń lọ síbì kan nídìí òṣèlú Nàìjíríà, tọ̀hún ń tanra ẹ̀ jẹ ni, òun ò níbì kan lọ.